Àsàlátù tá a ṣe.
Àsàlátù tá a ṣe.
Ọlọ́run kó múlára ìfẹ́ màmá Muhammad.
Kúmúládà rẹ̀
Sallallahu alaihi wasallam.
Ọpẹ́ wa tí a dú.
Ọpẹ́ wa tá a dú.
Ọlọ́run kó bá gbà sáyọ̀ pẹ́.
Ó gba sáyọ̀ ọpẹ́ fún wa.
Ọmọ tí oore tí àsàlátù máa ń bí.
Oore tá sàlátù máa ń bí.
Fẹ́ni tó bá sọ sàlátù.
Ẹni tó bá sàlátù.
Ọba kó múlára ẹ̀ bá ní àwọn àgbàlagbà láyé.
Ó mú ládàá rẹ̀ bẹ́ẹ̀ mẹ́wàá àgbàlagbà láyé yín àyín.
Oore tí ọpẹ́ máa ń bí.
Ọ̀rẹ́ tó ọpẹ́ dúdú máa ń bí.
Nínú àlékún oore.
Nínú àlékún oore.
Olúwa wọ́n sábà
Mo ní kó ló sá fún.
Ọba fi bá àlífà wa lò.
Olúwa kó bá fi báwọn àlífà wa lò.
Rárá, alẹ́ ni tó bá mú bẹ̀
Wọ́n náà tó bá mú kó máa lò ó. Wọ́n ní mú àtọ̀.
Olúwa bá fi bá àlífà lò.
Olúwa kó bá fi bá àlífà lò.
Kí ó ṣàlékún oore wọn.
Ó ṣàlékún oore wọn.
Ó ṣàlékún gbígbàdúrà wọn.
Ó ṣàlékún gbígbàdúrà wọn.
Ṣùgbọ́n àkọ́kọ́ àdúrà wa.
Àkọ́kọ́ àdúrà wa.
Àbá àgbàlagbà jì.
Àbá àgbàlagbà yìí. Ṣàlékún kẹ́ wọn.
Àbá àgbà ní pàkátà.
Àbá àgbà pàkátà.
Olúwa bá ṣàlékún kẹ́ wọn.
Ṣàlékún kẹ́ wọn.
Àbá àgbà tó ní ayé àbá àgbà lókùúta gidi.
Àbá àgbà tó láyé yìí àyín bàbá àgbà lókùúta gidi.
Ẹni ìkẹ́ ni wọ́n.
Ẹni ìkẹ́ ni wọ́n.
Ẹni ìkẹ́ ni wọ́n.
Ẹni ìgẹ̀ ni wọ́n.
Iṣẹ́ ìkẹ́ ni wọ́n ṣe láyé.
Iṣẹ́ ìkẹ́ ni wọ́n ṣe láyé.
Ìwà ìkẹ́ ni wọ́n wù.
Ìwà kẹ́ ni wọ́n wù.
Gbogbo ọ̀rọ̀ ìkẹ́ ni wọ́n sọ.
Ọ̀rọ̀ kẹ́ ni wọ́n sọ.
Àtiṣẹ́.
Àtiṣẹ́.
Àtiwà.
Àtiwà.
Àtọ̀rọ̀.
Àtọ̀rọ̀.
Olúwa máa fi ń lé ṣe àlékún kẹ́ fáwọn tí ó ti lọ.
Olúwa máa fi ń ṣàlékún kẹ́ fáwọn tó ti lọ.
Olúwa bá ṣàlékún kẹ́ Bá ṣàlékún kẹ́ wọn.
Bá ṣàlékún kẹ́ wọn. Ṣàlékún kẹ́ wọn.
Ibi tí wọ́n kọjú sí.
Ibi tó kọjú sí.
Ń da.
Ń da.
Ó sì dá wa lójú bẹ́ẹ̀.
Ó dá wa lójú bẹ́ẹ̀.
Ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀.
Ẹ̀yìn tó fi sílẹ̀.
Látòrí àwọn àlífà tí Àti gbogbo tí ń jẹ́ àlífà.
Látòrí àwọn àlífà tá a jòkó tì. Àti gbogbo tí ń jẹ́ àlífà.
Nílé àti lóde.
Nílé àti lóde.
Olúwa máa bá mójútó.
Olúwa máa bá mójútó yín. Olúwa nábì lọ́dọ̀ Ọlọ́run.
Bismillah.
Bismillah.
Wallahu.
Qul huwa Allah.
Bismillah.
Bismillah.
Ilafi.
Ilafi. Bismillah.
Ọlọ́run sọ àwọn ọlá àwọn bàbá tí a ṣàdúrà fún.
Ọlọ́run wọlé àwọn bàbá tá a ṣàdúrà fún.
Gbogbo àwọn ọmọ tí wọ́n wà nínú ilé.
Gbogbo àwọn ọmọ táwọn nulẹ̀.
Tí wọ́n bá àwọn ẹni Ọlọ́run ṣiṣẹ́.
Tí wọ́n bá àwọn ẹni Ọlọ́run ṣiṣẹ́.
Lójú ayé àwọn ẹni Ọlọ́run.
Lójú ayé àwọn ẹni Ọlọ́run.
Tí àwọn ẹni Ọlọ́run tún ṣe ìtẹ̀kọ́ọ̀lù tó papòdà.
Tí àwọn ẹni Ọlọ́run tó papòdà.
Tí wọn ò sì tún yẹ pé tọ́lọ́run tá à ń ṣe lójú yín náà láàmú ṣe.
Tí wọn ò sì tún yẹ pé tọ́lọ́run tá à ń ṣe lójú yín náà láti máa ṣe.
Ọlọ́mọ fara ni wọ́n Ọlọ́mọ fara ni wọ́n Ọlọ́mọ fara ni wọ́n
Ọlọ́mọ fara ni wọ́n nulẹ̀ o. Ọlọ́mọ fara ni wọ́n nulẹ̀ o. Ọlọ́mọ fara ni wọ́n nulẹ̀ o. Bismillahi ìlà.
Ti ìjókòó wa nírọ̀lẹ́ yìí.
Ìjókòó wa ń rọ̀lẹ́ yìí.
Níwájú àwọn àgbàlagbà.
Níwájú àwọn àgbàlagbà.
Tí bá rí bí ó ṣe ń rí nì.
Tí ó bá rí bó ṣe rí nì.
Tí àwọn àgbàlagbà ṣe pẹ̀lú Ọlọ́run ni.
Ní tí wọ́n ṣe pẹ̀lú Ọlọ́run.
Àyè tí ẹ wà.
Àyè tẹ́ ẹ wà.
Àyè bí Mùsùlùmí àwọn mìíràn bá jẹ́ oní òkìkí nílọrin.
Tí Sùmọ́tò Mùmínínà bá jẹ́ oní òkìkí ńlọrin.
Tí kálukú sì mọ̀ yí pé ní jagunjagun ẹ̀sìn ni wọ́n.
Tí wọ́n sì mọ̀ pé jagunjagun ẹ̀sìn ni wọ́n.
Nínú ilé yìí ni ẹ ti àṣàṣà rẹ̀ wọn.
Inú ilé yìí gangan.
Ni wọ́n ti lé foundation.
Wọ́n ti lé foundation rẹ̀.
Ní wọ́n gbé wọ́n ṣe àwọn ni wọ́n mọ̀.
Àwọn ni wọ́n mọ̀.
Ṣùgbọ́n lánàá náà tẹ́lẹ̀.
Lánàá náà tẹ́lẹ̀.
Ẹ ṣe pé ẹ pé ẹ fi pèrò sínú ẹ̀sìn Islam ni.
Ẹ fi ń pèrò sínú ẹ̀sìn Islam ni.
Ẹ bá rẹ tó fẹ́ sọ̀kalẹ̀ nínú ọkọ̀ Islam.
Tó fẹ́ sọ̀kalẹ̀ nínú ọkọ̀ Islam.
Àwọn àbó pè padà pé wá wọnú ọkọ̀ yìí.
Àwọn àbó pè padà pé wá wọnú ọkọ̀ yìí ò ní kó mẹ́ o.
Àwọn ni wọ́n pè ní ajẹ nípa sóríire.
Àwọn ni wọ́n ń pè ní ajẹnípa sóríire.
Tó bá tó wá ń rí báyìí lónìí náà.
Tó bá tó rí báyìí lónìí náà.
Tí ọba kàn yín tí wọ́n ń gbé bọ̀ yín Àná náà ni wọ́n máa sì bá àlèyé
Tí wọ́n ń gbé bọ̀ yín lọ́rùn. Má àsìbá àlìyáwó má bilbariha.
Kò sí tó fi ń jọ òní o.
Kò sí tó fi ń jọ òní.
Tó dàbí àná.
Tó dàbí àná.
Olúwa tó wọlá nẹ́bí wájú Ọlọ́run.
Ọlọ́run kó wọlá nábì wájú Ọlọ́run.
Ṣùgbọ́n èyí tí Ọlọ́run máa ṣe fún gbogbo ẹni tí Ọlọ́run máa ń ṣàánú.
Ìtọ́lọ́run máa ń ṣe fún gbogbo ẹni tọ́lọ́run máa ń ṣàánú.
Ọlọ́run ní àlùmọ́sì nínú wọn á bí Ọlọ́run ànábì sọ̀rọ̀ mùsùlùmí.
Ànábì ń sọ̀rọ̀ àlùmùsùlùmí.
Wọ́n ní ta ni ẹni tí ń jẹ́ mùsùlùmí ń jẹ́ èèyàn dáadáa.
Wọ́n ní ta ní jẹ́ nínú ẹ̀yẹ dáadáa.
Ànábì wa ní ẹ̀gbọ́n Àlùkùránì ni.
Ànábì ní ẹ̀gbọ́n Àlùkùránì ni.
Ọlọ́run sọ fún àná Muhammad.
Ọlọ́run Nínú Àlùkùránì.
Sallallahu alaihi wasallam.
Ó ní bada isti'aza wa basmala allazina yunfikuna bisharahi wa dorahi wal qasimina al-gaiza wal afina anin nasi wallahu yuhibbul muhsinina. Ọlọ́run sọ fún àná Muhammad.
Ọlọ́run sọ fún àná Muhammad.
Ọlọ́run ní allazina yunfikuna bisharahi wa dorahi. Àwọn kan wà
Àwọn kan wà Nínú ìjọ rẹ̀ àná Muhammad.
nínú ìjọ rẹ̀ àná Muhammad. Yunfikuna bisharahi wa dorahi. Wọ́n bá ní kí lọ́mọlọ́mọ jẹ.
Wọ́n bá ní ẹ̀tọ́ wá pé kí wọ́n jẹ.
Wal qasimina al-gaiza.
Ẹni tó bá tún wá rí tó bí nínú.
Ẹni tó tó rí tó bí nínú.
Tó sì gbé mi.
Tó sì gbé mi.
Ẹlẹ́ẹ̀kejì nu.
Àwọn náà tó nù.
Ọlọ́run tó wá ní wàrà àfínà aninas, ẹni tí máa ń mójú kò fẹ́ níyàwó gbogbo wá sí lè wù kán ṣe fún tó.
Tó bá lè wù kán ṣe
bó ṣe lè wù tóbi tó yóò bá wọn mójú kò.
Mójú kò mẹ́.
Ọlọ́run ní mùsùlùmí làwọn èyí
Ọlọ́run ní mùsùlùmí náà ni wọ́n.
Ànábì wa sọ pé wallahu yuhibbul muhsinina, Ọlọ́run ọba nífẹ̀ẹ́ gbẹ̀ẹ́ máa ṣe dáadáa.
Ọlọ́run nífẹ̀ẹ́ gbogbo ẹni tí bá ń ṣe dáadáa.
Bàbá Khalifa ní òkúta gidi.
Bàbá Khalifa Òkúta Gidi.
Adamallahu hayatahu.
Adamallahu
Adamallahu hayatahu. Adamallahu hayatahu.
Ọlọ́run sábà wa gbà bẹ́ẹ̀.
Ọlọ́run wa gbà bẹ́ẹ̀.
Ìjọ tí àwa bá táwa bá wọn tá a gbé àkàsọ̀ wo lábẹ́ fi ṣàkàsọ̀ sọ́dọ̀
Ìjọ ta wò ó pé àkàsọ̀ wo lábẹ́ fi ṣàkàsọ̀ sọ́dọ̀ yín.
Àwa lọ bá wọn afá.
Àwa lọ bá wọn àfáà yín.
A lọ bá wọn afá yín.
A lọ bá wọn àfáà yín.
A lọ bá wọn afá wa.
A lọ bá wọn àfáà wa.
Ẹ̀wí dá báwọn yẹn.
Nígbà tá a wá débẹ̀.
Bàbá wa débẹ̀.
Báyìí àní báyìí la fẹ́ fi ṣàkàsọ̀ síwájú wọn.
Báyìí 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 la bá wa. Abẹ́ fi ṣàkàsọ̀ síwájú wọn.
Bàbá bá ní kí wọ́n á bá a bá ṣe ní kí n jòkó lọ́dọ̀ àwọn náà làwọn náà ní jòkó ń jọ náà.
Báwọn àfáà ṣe ní káwọn àfáà jókòó lọ́dọ̀ wọn jọ náà làwọn bàbá Khalifa náà ní ẹjọ́kòó lọ́dọ̀.
Sójú mi náà wọ́n fi ń pe fóònù.
Sójú yín náà wọ́n fi ń pe fóònù.
Wípé àníbà ń bolẹ̀ wà.
Ìbílẹ̀ wa.
Wọn àti wọn àkúrọ̀ wọn àwọn wà ní òkúta gidi báyìí.
Àwọn wà lé òkúta gidi báyìí.
Àwọn sì fẹ́ rí yín báyìí.
Àwọn fẹ́ rí yín.
Wọ́n mọ̀ pé wọ́n sì ṣe prógámù lọ́tà ń gbọ́ pé wọ́n ṣe prógámù lọ́wọ́.
Wọ́n ṣe prógámù lọ́wọ́.
Wọ́n wá ń sọ yí pé ní kọ́ńbà farabalẹ̀ ṣe prógámù wọn.
Kọ́ńbà farabalẹ̀ ṣe Àbá ṣe bó ti mọ.
Abẹ́ rí àbá ṣe bó ti mọ pẹ̀lú àwọn kan ní wọ́n wá àmọ́rọ̀ inú ọba wa.
Àmọ́rọ̀ yín náà bá wa.
Wọ́n ní àwọn sí báwọn bá ti ju last week alẹ́ báyìí.
Táwọn bá ti ju spíkà lẹ̀ báyìí.
Àwọn ń bọ̀ wá.
Àwọn ń bọ̀ wá.
Wọ́n sì ń parí.
Wọ́n sì ń parí.
Wọ́n sì ń bọ̀ pẹ̀lú gbogbo jàmá tó tẹ̀lé wọn láti fi jírísà yẹn.
Láti fi jírísà náà.
Wọ́n sì wá díbẹ̀ wọ́n sọ fún wọn báyìí báyìí báyìí.
Báyìí báyìí báyìí.
Ẹ wá irú àfa yìí wà tẹ́lẹ̀ rẹ̀ tí ọ̀rọ̀ yìí ti kọjá báyìí.
Kọjá báyìí.
Àmọ́ bí tẹ́ ti gbé wá yìí ilé ọ̀gá mi ni.
Bí ẹ ti gbé wá yìí. Ilé ọ̀gá mi.
Ọ̀rọ̀ yìí láti yanjú.
Ó ní láti yanjú.
Gbogbo ọ̀nà ẹ̀tọ́ báyìí.
Ẹ̀tọ́ báyìí.
Ẹ̀rìn báyìí.
Ẹ̀rìn báyìí.
Ẹ lọ báyìí.
Ẹ lọ báyìí.
Ẹ gbà báyìí.
Ẹ gbà báyìí.
Gbogbo ìsọ́tọ̀ tí gbogbo dàlílù tí àbá àti láwọn àlífà fún wa.
Gbogbo tí wọ́n fún wa.
Ẹ̀tọ́ báyìí.
Ẹ̀tọ́ báyìí. Ẹ̀rìn báyìí.
Àwa tọ̀ síbẹ̀.
Àwa tọ̀ síbẹ̀.
Ọlọ́run sì ní kọjá sójú ọ̀nà nínú àlùbáríkà yín.
Ọlọ́run sì ní kó já sójú ọ̀nà. Nínú àlùbáríkà yín.
Kọ́lọ̀ wọn sàwọ́lá gbogbo èyí nìyẹn.
Wọ́n lá gbogbo èyí nìyẹn.
Ọba wa fi sàlékún kí àwọn Wọ́n lẹ́ni tó bá ṣe ní lóore.
Ọba fi sàlékún kí àwọn bàbá. Ẹni bá ṣe ní lóore.
Wọ́n tẹ́ láì bá dúpẹ́ fún wọn lámú yẹ́sùkúrú násà.
Téèyàn bá Lam yashkurillah.
Ẹni yìí tí ó bá ti dúpẹ́ fún
Ẹni tí ó bá ti dúpẹ́ fún èèyàn tó ṣe lóore, kò ní dúpẹ́ fọ́lọ́run.
Tí ìdílé wa ṣe bó ti wọn.
Tí ìdílé wa ilé ṣe bó ti máa.
Tí a torí ẹ̀ wá sọ́dọ̀ yín.
Tá a torí ẹ̀ wá sọ́dọ̀ yín nù ni.
Àwa dúpẹ́ ní tí ó yẹ kẹ́ ẹ takú sí lọ́rùn pé sámú ànígbà.
Àwa dúpẹ́ ń tó yẹ kẹ́ ẹ takútì lọ́rùn pé sámú ànígbà.
Ó ti dọ̀rọ̀ ìjọba.
Ó ti dọ̀rọ̀ ìjọba.
Ẹ wá sọ pé ìjọba ọkà ó kún bí Ẹ sì ṣe bẹ́ẹ̀.
Ó kà ó kún bí àwọn lálọ́. Ẹ ti ṣe bẹ́ẹ̀.
Ohun tí ẹ̀yin náà bá ti ń béèrè wájú Ọlọ́run.
Gbogbo tẹ́yìn náà bá ti béèrè wájú Ọlọ́run.
Àwọn ìbẹ̀ lọ́wọ́ fún ẹgbọ́n Ohun tí Olúwa ti ṣe láyè yìí.
Olúwa ti ṣe láàyè yìí.
Ọlọ́run má dáwọ́ ṣíṣe rẹ̀.
Má dáwọ́ ṣíṣe rẹ̀.
Nǹkan kankan lọ́wọ́ mọ́ sọ bá nìkan jò ní mo ní Ọlọ́run fẹ́ ṣe dáadáa kún dáadáa tí Ọlọ́run ti fún àwa ní.
Olúwa fẹ́ ṣe dáadáa fún kún dáadáa tó Olúwa ti ṣe fáwọn bàbá wa ní òkúta gidi ni.
Òkìkí fi ń yọ lọ́nà.
Òkìkí fi ń yọ lọ́nà kọ́nà Níwájú àtìlẹ́yìn.
Níwájú àtìlẹ́yìn. Oore náà.
Oore náà.
Ẹ̀yin náà ní kọ́lọ̀ kójọ́ sọ̀kẹ́.
Ẹ̀yin náà ní kọ́lọ̀ jẹ́ sọ̀kẹ́ yín.
Kó sọwọ́ yín.
Kó sọwọ́ yín.
Kó sojú yín.
Kó sojú yín.
Àtẹ̀yìn àti tí ń jẹ́ yín lápapọ̀.
Àtẹ̀yìn àti tí ń jẹ́ yín lápapọ̀.
Àfi Suratul Fatiha ẹyọ tá a fẹ́ ké yìí.
Àfi Suratul Fatiha ẹyọ Tá a fẹ́ ké yìí.
Àfi kọ́lọ̀ ń bá àfi dúpẹ́ fún yín.
Olúwa bá fi dúpẹ́ fún yín.
Àfi àsàlátù mẹ́wàá.
Àfàsàlájù mẹ́wàá.
Níwájú.
Níwájú.
Tí àbáragbà ìjìlá máa ń ṣe.
Tí bàbá àgbà jìnnà máa ṣe.
Àfi sẹ́fà ní Muhammad.
Àṣẹ́fà ní
Ọlọ́run bá fi dúpẹ́ fún yín.
Olúwa bá fi dúpẹ́ fún yín.
Àfi mẹ́wàá lẹ́yìn rẹ̀ náà.
Mẹ́wàá lẹ́yìn rẹ̀ náà.
A tún fi dúpẹ́.
A tún fi dúpẹ́.
Kọ́lọ̀ ńlá lè bá ní Muhammad.
Sallallahu alaihi
Lọ́lá dáadáa bá rí níbẹ̀.
Bá rí mbẹ̀.
Ẹ̀yin náà ní kọ́ bá fi dúpẹ́ fún wa.
Olúwa fi dúpẹ́ fún yín.
Torí pé bàtẹ́ ti gbọ́rọ̀ Kùránì bá.
Tẹ́ ti gbọ́rọ̀ Kùránì.
Bàbá tó bí bàbá ọmọ yìí.
Tó bí bàbá ọmọ yìí.
Tó bí bàbá Abdulhakeem.
Tó bí bàbá Abdulhakeem.
Tí ìyá yìí ń jẹ́ ìyàwó fún bàbá ọmọ bàbá náà.
Tí ìyá ń jẹ́ ìyàwó fún ọmọ bàbá náà.
Èmi ń sọ fún yín jọ́nà pé ńjọ́ mo dé pópó tí mo dé láti lè kéwú.
Ìjọ tí mo dé láti lè kéwú.
Mo bá àbá náà ti ń kọ́ ọmọ kéwú ni.
Tí wọ́n kọ́ ọmọ kéwú ni.
Wọ́n kọ́ àwọn Àtọ́ ọmọ tí wọ́n
Wọ́n kọ́ ọmọ Kùránì.
Wọ́n sì kó
Àtọmọ tí wọ́n.
àti àwọn wàláhì wọn kó wọn wá wọ́n nítọ́ èmi ti sinmi báyìí.
Èmi sinmi báyìí.
Èèyàn máa ń gbé ẹlòmíràn pé iṣẹ́ Ọlọ́run yìí sinmi.
Iṣẹ́ Ọlọ́run yẹn sinmi.
Báwo ni ẹ sì lè sinmi bẹ́ẹ̀?
Báwo ni ẹ sì lè sinmi bẹ́ẹ̀?
Ṣùgbọ́n Ànábì Lukman.
Ànábì Lukumanu.
Àgbáyé sá ànábì Ọlọ́run.
Àwọn kan ní ẹsẹ̀.
Àgbá ànábì Ọlọ́run. Nítorí gbọ́ dídí súrà Al-Kùránì bàbá pé ànábì Ọlọ́run.
Kò léwọ̀.
Àwíwí kú mi.
Wọ́n wá ní mufti ní máa ń kọ́ àwọn èèyàn lẹ́sìn.
Máa ń káwọn èèyàn lẹ́sìn.
Kọ́bùlà àyàbò asallahu Dáhùd kọ́lọ̀ tó gbé Dáúdà dìde.
Olúwa tó gbé Dáúdà Olúwa gbé Dáúdà dìde.
Nígbà tó lọ ń gbé Dáúdà dìde. Tára kan fatuwa, ó fi fatuwa lẹ̀.
Òyìnbá ti wà lẹ̀.
Bí bàbá òun ṣe rí fún mi nù tó fi jẹ́ pé gbogbo àwọn ọmọ táwọn ìyá yìí náà bí Abdulhakeem Alálùkùránì tó máa dáadáa wàláhì iwájú mi ló ti Ìdí àyè náà tó wá ọ̀nà tó tún wá rìn lọ́tọ̀ wọn yóò ṣe wòlímọ̀ Wàláhì gbogbo ohun tó yẹ kéèyàn ó ṣe.
Bí bàbá náà ṣe rí fún mi Gbogbo àwọn ọmọ Alálùkùránì ni. Wájú mi ló ti ká Kùránì. Tí ó ṣe wòlímọ̀ Kùránì.
Òpó òun ti kú lọ́dọ̀ bírọ́dà mi, ó wá sí inú ike.
Wọ́n ṣe lè
Tó wá dijú ọlọ́ ọjọ́ òní, tá a bá dìde wọ́n bí wọn lára wa pé "Ah, ẹ̀yin Ọlọ́run fi wọn bí sí kéwù yóò ṣiṣẹ́ lára wọn ni."
Tó bá dijú òní, tá a bá dìde. Ẹ̀yin ó fi Yóò ṣiṣẹ́ lára wọn ni.
Àwa dúpẹ́ pẹ́yìn lẹ́jẹ́ kéwù náà yọ jáde.
Àdúpẹ́ pẹ́yìn lẹ́jọ́ yọ.
Àsàlátù 10.
Àsàlátù 10.
Fatia 2.
Fatia Méjì Àsàlátù 10 lẹ́yìn Tẹ́ bá fẹ́ kọ́ lọ́wọ́ fi bá yín ṣe sínú ilé àtọ̀hún.
Àsàlátù 10 lẹ́yìn rẹ̀. Gbogbo tẹ́ bá fẹ́ kọ́ lọ́wọ́ àti yín àtọ̀hún Ọlọ́run tàbá wa fi ṣe Bismillahir Rahmanir Rahim.
Olúwa bá fi ṣe síbẹ̀.
Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sallam. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sallam. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sallam. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sallam. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sallam. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sallam.
اللهم صل على سيدنا محمد وعلى آله وسلم. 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 بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
اللهم
صل على سيدنا محمد وسلم. اللهم صل على سيدنا محمد وسلم. اللهم صل على سيدنا محمد وسلم. اللهم صل على محمد وعلى آله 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 وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وسلم.
اللهم صل على سيدنا وعلى آله وسلم.
اللهم صل على محمد وعلى آله وسلم.
سبحان ربك
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ah. No, àmì máa rọ̀ wá sí. Àsàlátù fún Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Salli ala Muhammad wa ala ali Muhammad wa sallim. Àfikún èyí tí àwọn afá ti ṣe. Gbogbo wa náà lájọ bára wa dúpẹ́ ní lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run má bà ọpẹ́ wa jẹ́.
Àmín.
Lánàbí lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ní alákọ̀ọ́kọ́ ẹni láwọ̀kọ́ dúpẹ́ fún jù. Torí pé tí ọba rí báyìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ fi káyọ̀ ọ̀rọ̀ nísìn, tí ẹ bá nípa kankan tẹ́ ẹ kó nínú ọ̀rọ̀ yìí, bí ó ti yanjú náà ni.
Allah.
Tó bá wá yanjú bẹ́ẹ̀, ẹ wá ní jẹ́yẹ̀ dáadáa.
Allah.
Wọ́n máa retí pé máa kódà àfáà tá a rò pé yóò bá wa dá sí i, kódà àfáà náà ni yóò bá wa dá sí i, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ó lè má jásìkò yìí ni ó yanjú o, ṣùgbọ́n yóò sàpadà yanjú jọ kan. Wọ́n máa fi sọ pé ṣùgbọ́n nígbà tí wọ́n pè yín lẹ́yìn náà wà ní ha ee nítorí pé torí náà ọ̀gá sọ́njọ́ náà ni pé tí èyí bá ṣe pé mo ti rìn kò yẹ kẹ́ ẹ dá sí irú ọ̀rọ̀ ìtọ́ ọ̀rọ̀ tọ́jọ́ kan àwa pẹ̀lú yìí rẹ̀ pé ṣùgbọ́n a níbi tó lọ sẹ̀ sí yìí, ṣé mọ̀lẹ́bí lẹ́ wàá sọnù lẹ́gbẹ̀ẹ́ kò jẹ́ mọ̀lẹ́bí mọ́ ni kò ní bẹ́ẹ̀ tiẹ̀ sí wáyé náà ni lọ́dà tó ló fi di pé ìgbésẹ̀ bẹ̀rẹ̀. Ẹni ẹ̀ẹ́kejì yá wa kan bóyá yóò ti mọ̀ wọ́n, èmi ò mọ ọkọ wọn, ẹ̀gbọ́n ìyá àwọn afáǹpàkátà bàbá àdìbà tó wọ́n ní àbúrò màmá wọn làwọn tí ìyá kan náà jọ bí àwọn. Tó lẹ́yìn ìgbà tí ẹ̀yin lọ tán, àwọn náà tó wá dọ̀ àwọn àdìbà pàkátà, wọ́n ní ọ̀rẹ́ làwọn pẹ̀lú ìyá yìí. Àwọn àdìbà bá tó pè mí sí wọn jọ náà mo ní àá, mo ní tí a bá gbà pé bí gbogbo ẹ̀ náà ṣe padà wá, gbogbo ẹ̀ náà ṣe padà wá rí náà ni mo ní àá ó là, ṣùgbọ́n pẹ̀lú ògùn Ọlọ́run yọ yanjú. Ìyá yìí ó tó pè mí, wọ́n bá tó máa sunkún, wọ́n fi bàbá lókun dájé níbẹ̀ yẹn, àwọn bàbá pàpọ̀ ní wàláhì ìyá mo ní yọ yanjú. Ṣùgbọ́n kiri yìí ti jù mí lọ, ṣùgbọ́n lè dé ibi ó dé òun náà ọlọ́wọ́ yanjú ẹ̀. Tó làwọn àgbàlagbà wọn ní Ìlọrin, wọn ní káàkan náà ní gbogbo wa, wọn ní bàbá pàdé sálẹ̀, á pàdé lókè. Wọn ní pé ogun tá a bá fẹ́ ṣe fún ara wa ńlọrin, ká kọ́kọ́ ronú ká tó ṣe, torí yóò níbi kàtá àtijọ́ pọ̀. Ilé ìṣe bó ti mọ pẹ̀lú ilé òkúta gidi lẹ́gbẹ́ bá nẹ́bí ṣe wí sọ́lá láwọn ilé kan náà ni torí 40 ojúlé lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, 40 ojúlé lẹ́gbẹ̀ẹ́ òsì, níwájú lẹ́yìn ọ̀làdúgbò rẹ nù.
Dáhùn pé a gbọ́dọ̀ ka 40 yìí láàbì délé ṣe bó sí mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A tó ka 40 náà lẹ́yìn ìgbà tó bá tó pọ̀ lè ṣe bó sí mọ́ tán.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ wò síra ká tó wá sọ pé àdúgbò tí a ti bí yà yìí. Tá a bá tó ka 40 ojúlé náà, a tún fẹ́ẹ́ débẹ̀ náà. Torí bá a ti gbọ́ ní sọ wọn nílé àfa àgbà náà ní ilé wọn nílé bẹ̀gọ́ rẹ̀. Tá a bá tó wá gbé 40 ojúlé wọn náà nísìn, ilé bẹ̀gọ́ rẹ̀ náà sì sọ 40 ojúlé náà. Tó o ṣùgbọ́n ẹni mo kàn fẹ́ kí ìyàwó mọ̀ tí mo fi ṣe gbogbo àkàwé yìí ni pé èyí tó ṣẹlẹ̀ yìí gbà pé kádàrá Ọlọ́run.
Allah.
Tí Ọlọ́run bá ṣe kinní kan fẹ́ dà, tó bá fi hàn pé tí mo fẹ́ ṣe fún ọ ní nínú nǹkan méjì, èèyàn faramọ́ kan jù kan lọ. Wọ́n ní gbogbo ẹni tí ó bá tí kú tí bá ń bẹ láyé, tí ó bá tí kú ìṣekú lẹ́yìn.
Allah.
Bí èèyàn bá ti kú ìṣe títàn. Ọlọ́run máa wá fi hàn pamọ́ fún àdánwò kan torí ọ̀kan.
Allahu akbar.
Jẹba nígbà náà pé àdánwò àti ikú, àwọn àdánwò kan bẹ tó ju kú lọ. Wọ́n ní àlìfìtínẹ́tù àsáàdù ìbílẹ̀ ní kátìlì. Àwọn àdánwò kan bẹ lẹ́yìn pé wọ́n bá kàyàn yóò wà pútọ́ ọgbà àkẹ́sì kú ó sì dáa, kìí ṣe irú eléyìí. Torí irú èyí tó ṣẹlẹ̀ yìí nìsín kò sẹ́ni tí irú ẹ̀ náà ò lè ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n tọ́lọ̀ bá fi yàn pamọ́ torí àdánwò kan tí èèyàn bá mọ̀ pé Ọlọ́run fún yàn pamọ́ fún kan ni, inú rẹ̀ wà bàjẹ́ lábàjẹ́ jù. Pé àtòrí nǹkan ṣe nǹkan òun lọ lọ́hùn bí àṣà àwọn àgbàlagbà wọn ò ní bí yìí ò ṣe òbí ò ṣe. Ṣùgbọ́n èyí tó ṣe èyí tó dáa jù míì tí ó ṣe lọ. Tọ́lọ̀ bá tún Fèmí hàn wá pé ọ̀dà ìyá yìí mú kanu méjèèjì, èyí yóò tún tẹ̀yàn lọ́rùn ju òmíì lọ, ó ti burú tó yìí náà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bá a ṣe nígbà náà kó burú tó yìí náà níbi ọwọ́ Ọlọ́run nísìnyí tí wọ́n lo oṣù kan ọjọ́ 21, bàbá lókùtà gidi ti lo ọjọ́ 17 lọ.
Lórí ọ̀rọ̀
Láì kú yẹn o, wọn ò bá yẹn ló kọjá o lórí pé mo fẹ́ jí sí Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀ táwọn àbá ń sọ pé nígbà tí wọ́n fi jagun kèfèrí wọ́n kó wọn ẹ̀sùn kọ́ ọmọ kí wọ́n márùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì lọ́jọ́ 17 lókè kúra, àwọn làáfà tó kọ́ wókè kúra. Tó nígbà wọn wá jáde tán, ṣé tọ́lọ́ fẹ́ ṣe inú ayé wọn sí kò sọ? So ni mo fi ní bí yìí ò ṣe òbí ò ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ò ṣe lọ́nà tọ́lọ́run gbà dán kálukú wò. So kíyà yọ mọ̀ pé àdéhùn Ọlọ́run ibi tó wà lọ́lọ́run fẹ́ mú ọkọ bẹ́ẹ̀ o, ibi tí mo lọ nù o. Bàbá, ibi tó wà àwọn Ọlọ́run fẹ́ mú ọkọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n kò ní rọrùn láì ṣe pé irú àdánwò báyìí bá wà, Ọlọ́run fẹ́ yìí ṣe wá sí ni o. Ọlọ́run ṣe kíni èyí tó ń dé báyà yìí ó fi ṣe wá sí fún ni o, bọ́ bá gbọ́ o. Tọ́ Ọlọ́run fi ṣe wá sí ni o, tó pé bọ́lá bá fẹ́ mú yàn kú omi kan bí ọba fìrífìrí hàn yàn èèyàn ní kú omi tó wà wọ́n o. Tó bá jẹ́ pé a fẹ́ wo tàwọn tẹ́lẹ̀ ẹjọ́ ń ṣe, ìyá yìí ò ní kú omi tó wà o, torí wọn sọ̀rọ̀ rẹ̀ ti sẹ́ni sí. Kọ̀ọ̀rọ̀ tí àjẹ́ máa fi káànú yẹn pé ẹ̀yin bẹ́ẹ̀ lé yín, ìyá yìí bẹ́ẹ̀ bí tó wà, síbẹ̀síbẹ̀ náà wọn ò tó yẹ sọ̀rọ̀ rẹ̀ ti sìn. Tá a bá rí ká mọ̀ wá wo tiwọn gbogbo tá a ṣe yìí kọ̀ wá ní í ṣe. Ẹ̀ẹ́kejì ni pé ìyá yìí náà ní dáadáa kan tó ṣe fọ́lọ́.
Allah.
Torí pé bí ọba ní dáadáa tó ṣe fọ́lọ́ kò ní pọ̀ nírú àwọn ọmọ yìí. Bàbá, kí mo ní òní ṣe? Òun náà ní dáadáa kan tó ṣe fọ́lọ́ kò ní pọ̀ nírú àwọn ọmọ yìí. Ọmọ tí ò láàánú Ọlọ́run ó fún. Tọ́ ẹ̀ ọmọ tí ò láàánú bá ní gbogbo wàhálà táwọn bá ṣe yóò lè yọ. Tí ọba fún láwọn ọmọ tó láàánú ẹ̀, gbogbo wàhálà táwọn àbá ṣe, nígbà tẹ́yìn bá ṣe wàhálà táwọn ọmọ dànù, nígbà táwọn ọmọ bá bọ́ sórí social media pé gbogbo àwọn afá tí wọ́n ń kiri wọn àwọn ọ̀rẹ́ wọn o.
Allah.
Ṣé wọn dànù? Ṣùgbọ́n àwọn náà wá sinmi. Bàbá wa gbọ́n ní kọ̀ǹdíṣàn yìí wọ́n sì ń ṣe lọ náà nù. Bàbá sọ pé èyí lọ́kàn wọ́n sì ń ṣe lọ náà nù. Mo fi hàn pé yìí náà ní dáadáa kan tó ṣe wọ́n. Torí pé táwọn ẹgbẹ́ yìí nìkan la rí tá a rà àwọn ọmọ òkun tó, ṣùgbọ́n àwọn ọmọ náà lẹ́yìn náà tẹ̀lé wa.
Allah.
Àwọn ọmọ yìí náà tó wá ń dáṣẹ́ ṣe. Wọ́n mọ̀ wá pè lẹ́ẹ̀mẹ́wàá kankan mọ́ ni ha pẹ̀lú òkú Ọlọ́run sẹ́ àníkíní yọ̀ yanjú, àní yọ̀ yanjú. Ó tún dàrú tán níjẹ̀ta àbíjọ́ wò. Ẹ síbẹ̀síbẹ̀ náà àfa yìí ò tẹ̀ jẹ́ pé gbádùn òun náà.
Abábìlì Hakim.
Lọ́ba tó rà mí mú ta ẹ̀yin náà lè yẹjú kéde ìmọ̀ ni ha ẹgbẹ́ gbogbo alájọ wò ké sọ́wọ́ mi mọ́ bí tí kò yá yìí ganu ẹ̀ sì ṣe mí. Ìwà ń rawọ́ sí mi bí tó àmúníwà náà ìyá ìwọ ló kú ọbẹ̀ gbogbo ọgbẹ́ náà bàbá. Ẹ̀yin náà tó bá gbà àwọn dà sí àgbàjẹ tí ló wù yín o, gbogbo àwọn náà fara mọ́. Torí gbà tó tó pọ̀ tó náà mo tó pe àwọn lọ́ọ̀yà kan ní akéjẹ́ gbogbo àwọn lọ ṣe mítìrì. Mo nítorí pé ìfẹ́ kí ti ta lọ́lọ́wọ́ tó kọ́ ti yá yìí kọ́ mọ́ jẹ́ pé náà bá tó wá rojọ́ á tó wá rojọ́ kan yá yìí ó tó wá pé yá yìí kọ́.
Wọ́n ní kí n jẹ́ káwọn ṣe mítìnì. Wọ́n báyìí tó pè mí lálẹ́ pé àwọn ti ṣe mítìnì pẹ̀lú ògbó Ọlọ́run kò ní rí bẹ́ẹ̀. Tọ́ ló fi di pé gbà náà pé mo wá ronú kan gbogbo tí mo rò ká ìyá yìí náà ní dáadáa kan tó ti wọ́n náà tọ́lá ẹlòmíì náà wọ ọdún ẹ̀ tí ò jáde.
Allah.
Àwọn ti bẹ́ẹ̀ ọ̀ torí ìdí eléyìí ni pé wá sí lọ́lọ́run ṣe o. Mo ìfẹ́ kẹ́ ẹ gbọ́ o. Torí pé irú ibi tí àwọn àfáà yìí bá ṣáájú lọ, irú ìgbò tó gbọdọ̀ rú mọ́ ká wá pé ibi tí yẹn ti wọ àdánwò tó wá padà síbẹ̀. Àdánwò tí yẹn bá wọ̀ nínú Ìsìlámù tó ẹgbẹ́ torí Ọlọ́run ló fi wọ irú tàá fòkúta gidi ìjàpá àdánwò rẹ ni. A sì mọ̀ pé jọ́ gbẹ̀yìn rẹ̀ náà lórí gẹ́gẹ́ bó ti gbẹ̀yìn rẹ̀ o. Ṣùgbọ́n ọ̀nà ibi tẹ́yìn bá wọ òun yọ tó padà padà síbẹ̀ o. Bọ́lọ̀ bá tó fẹ́ tó yàn mú yàn ní bọ́ o. Pàápàá Ìlọrin, ilé ọkọ, ilé ìyá, ilé bàbá, kò sájòjì lọrin nínú gbogbo ẹ̀. Sábà yìí pé ilé ìyá wọn ló ti fẹ́ jọ wọ́n, ilé bàbá ló ti fẹ́ jọ wọ́n, kò séyìí o. Àti ilé ọkọ àti ilé bàbá, ilé àfáà ní gbogbo ẹ̀.
Allah.
Tó o ní pé ní tó gbìyàn lọ bẹ̀ òun kì í ṣe tọ́lọ́hún tẹ̀sù ni. Ọlọ́run ti wá fira rẹ̀ hàn yàn lẹ́yìn kó mú tẹ̀sùn bá kọ́ ọmọ dúpẹ́ fọlọ́hún.
Alhamdulillah.
Tọ́lọ́hún ò jọ ọ̀rá síbẹ̀. Sọ kó tó wá dé gbogbo tó fílẹ̀ Ọlọ́run tó yóò dé.
Alhamdulillah.
So èyí wọn náà tó yàn lọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kò sí tó kọ́ pẹ̀lú dára yìí bẹ́ẹ̀ wí o. Tó bá nígbà náà pọ̀ fẹ́ wo tí oníṣẹ̀ṣe kan fẹ́ wí lóòótọ́ fi sọ pọ̀ fẹ́ bá wọn ṣe ọba tó ṣe léyìí òkú mi tó wà o. Ó lè mọ́ jọ́ lọ́dọ̀ wa o. Tọ́lọ́ bá ti lè fira rẹ̀ hàn yàn kí ọ tètè mọ Ọlọ́run pé á ó fira rẹ̀ hàn mí. Gbà mùsùlùmí àṣedọ́dọ̀ Ọlọ́run ló yẹ kí irú rẹ̀ yọ jẹ.
Allah.
Kì í ṣe mùsùlùmí àbọ̀.
Allah.
Pàápàá àwọn ọmọ wọ̀nyí.
Allah.
Kò síbi láwọn ọmọ wọ̀nyí yọ sí tí wọn ní rámì mùsùlùmí lára wọn. Káwá pé àwọn tí wọn jáde ìtìjú ni báwọn ọmọ yìí gan lọ́nà tó rìn o. Ìtìjú ni, ṣùgbọ́n gẹ́gẹ́ bí òfin òbí sọ́mọ kò ságbára kankan, àwọn náà gbà fọlọ́run ni. Wọ́n jẹ́ bá bí wọ́n lè pé àwọn ọmọ yìí ibi tí mo wà tẹ́lẹ̀ sọ́tẹ̀ yín lọ́rùn ni kò tá wọn lọ́rùn. Torí nílọrin yìí wọn ò ní lè rìn kí wọ́n yàn. Bí wọ́n bá ṣe tí ọ̀dà àgbà yóò fi bú ọgbà kò lè jọ wá lójú ibi kẹfìrí nìyá yín. Agbára ọ̀rọ̀ àbí ọ̀rọ̀ ọwọ́ ìjábọ̀. Ṣùgbọ́n láti lè ṣàánú àwọn ọmọ yìí láti délẹ̀ torí àwọn náà ti ṣàánú yín o.
Allah.
Ẹ̀yà àwọn ọmọ yìí ṣe kéde wọ́n ti ṣàánú yín o. Láti lè ṣàánú àwọn náà láti délẹ̀ ẹ má padà síbẹ̀ mọ́ o. Kò sí kankan tí bẹ́ẹ̀ wàláhì mo fà yà wọn àgbàlagbà tí mo wà yọrọ ní bẹ́ẹ̀ o. Pé bí ọba débẹ̀ kò ní dáa fún yàn irọ́ ní bẹ́ẹ̀ o. Ọ̀tọ̀ lóògùn o. Wọn ò pé kí yàn mọ́ sóògùn o. Ìyá bí yàn bá ní tí wọ́n fi gbọmọ lẹ̀ wọ́n fẹ́ bímọ ọ̀tọ̀ ní o. Èyí ò yàtọ̀ o. Ṣùgbọ́n gbogbo orú ọ̀nà tẹ́ bá wà jẹ́ kí wọ́n mọ̀ pàkẹ́rùn ni o.
Allah.
Nínú yàrá ni wọ́n bá tẹ̀ ní wọ́n bá tẹ̀sùbà. Gbogbo tó bá ń ṣe lọ́wọ́ tásìkò òrùn bá dé kára yóò gbà pé ìyá ò ní dáyàn lóhùn mọ́ o, àsìkò òrùn ti tó o. Kódà bẹ́ẹ̀ bá pè Ọlọ́run nígbà náà yóò dáhùn, bẹ́ẹ̀ pé yóò dáhùn.
Allah.
Ibi tẹ́ pè sí yóò dáhùn, ibi tẹ́ pè sí yóò dáhùn. Tẹ́ ẹ bá rò pé ń dáhùn yìí èṣù ní dáhùn kì í sọ Ọlọ́run o. Tẹ́ tíyà bá ti sọra rẹ̀ lẹ̀ fọlọ́hùn ẹ jìnnà sí gbogbo àwọn àkóbá lélẹ́yìí. Níjọ́ tá a lodò ó sì ń bẹ̀. Níjọ́ tá a lọ àgọ́ ọlọ́pàá ó sì ń bẹ̀. Ọba lóhùn yóò sì ń bẹ̀ níjọ́ tá a lodò àgọ́ ọlọ́pàá láti pàdé. Òun ló tó wá fọwọ́ sí ìwé pé nǹkan kan gbọdọ̀ ṣẹlẹ̀ láàrin yín. Mùsùlùmí àti ẹ̀yin tẹ́lẹ̀ ti bára yín jà ẹ lọ kóòtù. Òun ló tó wá sáyìn. Níbi ọ̀rọ̀ sísọ náà láti mọ̀ pé òun ní bẹ́ sálẹ̀ pé òun ní sọ̀rọ̀. Ìgbà tá a fi dàgbà ọlọ́pàá èmi mọ́ lọ sọ fáwọn ọlọ́pàá pé ẹni tí interview ìyá yìí bẹ́yìn ẹ bì ìyá yìí léèrè ẹ má jọ lọ. Ni wọ́n fi wá bí ilé ìkúta ní interview yìí tẹ́fi lóhùn náà ní òótọ́ ibi tí ìyá yìí bá lọ yá ẹnì kó sì wá dáyà jẹ. Ó ti fẹ́ máa sá lọ.
Ní ti ń pè pé
Ó ti fẹ́ kó yá yín o. Ó ti fẹ́ yíwọ́ o olójútu ẹ̀ mọ́ òun àwọn kò síbi tó ọ̀nà lójú ń sọ fún níjẹta òun pé tó bá ṣe wí pé ààyè kí n fìyàn kan lẹ̀ kéèyàn kan lọ bá wà ní mo ní ìwọ lọ yìí ní ọ̀yẹ́ èmi lójú ìwọ sọ mo ní ìwọ ní ọ̀yẹ́ kọ́ lọ. Tó o torí ìdí eléyìí kí n má dáhùn àfọ àdúgbò tó o ní pé.
Ayọ̀kọ̀lá, bàbá wa Alfulani wọ́n wà lórí live pẹ̀lú wa. Wọ́n ní tí àwa bá fẹ́ padà sínú Islam wọ́n láwọn fẹ́ support wọn.
Tó ibi tẹ́mi náà ń bọ̀rọ̀ lọ́nu pé tí ẹ bẹ́ẹ̀ ti lè sọ pé lónìí Ẹ di Ìsìlámù yẹn yẹn, gbogbo tẹ́ ẹ bá ní ṣe láyé, pè mí ìdá yín lóhùn.
Allahu akbar.
Gbogbo táwọn ọmọ yín bá ní ṣe nú ayé, kó wọ́n pè mí, màá dá wọn lóhùn.
Allahu akbar.
Pẹ̀lú ògùn Ọlọ́run. Kódà jẹ́ bá fẹ́ kí n máa wá kì í sílé pé kí wọ́n fi mọ̀ pé ìyá yìí o kò síbi tó wà mọ́ o, wàláì mo rẹ́dí láti wá. Tí ní nọ́mbà yín lọ́wọ́, tẹ́ ní nọ́mbà mi lọ́wọ́. Kódà bẹ́ẹ̀ nìkan bá lóun fẹ́ halẹ̀ mọ́ yín lára wọn, ẹ pè mí, wàláhì dá yín lóhùn. Kò sì sí tí wọn ó ṣe. Gbogbo ń jábá fi dẹ́rù báyìí, ẹ sọ fún ọ pé lẹ́yìn Ọlọ́run kò sí kankan wọn, àfijọba yìí wọ́n fún wọn lóhùn. Ẹ jẹ́ kí gbogbo kálukú wọn mọ̀ pé ẹ ti sá fún wọn, bẹ́ẹ̀ bá wọn ṣe mọ́, ẹ ti di tọ́lọ́hùn tán yẹn. Ibi táwọn ọmọ yín ṣe lè fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe tiyín lọ́tọ̀.
Bàbá Alifulani wọn láwọn ó dé lọrin lọ́la.
Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀.
Inshallah, wọn láwọn ó dé lọrin lọ́la.
Tó bẹ́ẹ̀ bá ti lè sọ bẹ́ẹ̀ fún wa pé ó ti rí bẹ́ẹ̀ yá, so gbogbo tíyàn bá fi kóyàn láàyè tí mo wà yìí fi kóyàn, so yóò sì já sí rọrùn pẹ̀lú òkú Ọlọ́run. Àdúrà táwọn àfáà ṣe fún wa, Ọlọ́run ó jọ gbà. Bàbá ń sanwó Èmi ò sanwó rárá, èmi ò rárá.
Àyàkà láàrin gbowó.
Brọ́dà wa Ṣọlá Abídèmí, wọ́n ní gbogbo mùsùlùmí ní ó sọ̀pọ̀tì wọn.
Bàbá bàbá wa.
Ọlá àti Mákà ọyọ.
Owó àdúrà ìyá, owó àdúrà.
Wọ́n tún gbowó.
Àwọn akẹ́kọ̀ọ́ dákun gbowó jàre, gbá owó àdúrà rẹ̀.
Allahu Akbar.
Alùpùpù, ẹ má bínú o pé ó ti mọ ẹni tí ẹ ti gbọ́ lórí àdúrà tẹ́ ẹ ṣe, inú mi dùn púpọ̀ torí ibi tá a wà yìí kò sí tá à ń jẹ́ bẹ́ẹ̀. Àdúrà ni àwọn tí wọ́n bí wa náà, àdúrà náà wọ́n fi lè fún wa.
Ẹnìkan ti ní kí n fa account number wọn pé kí n bá wọn send account number ìyá nísìn. So ẹnìkan ti ní kí n bá wọn send account number ìyá.
Ẹ jẹ́ kí ìyá náà sọ̀rọ̀.
Ìyá náà
Àwọn ẹbí tí ń lọ gangan lọ pé kíyà náà sọ̀rọ̀.
Tọ gbogbo àwọn èèyàn náà fẹ́ gbọ́hùn ìyá.
Pé kò sí kankan láàrin àwa àtìyá wọn o, so àìtì nìkan náà lónìí pẹ̀lú ògùn Ọlọ́run, kí yóò sì jẹ́ kí gbogbo ara yóò mọ̀ pé o ti di tọ́lọ́run. Sọ́ọ̀bà máa gbẹ̀bí kọ́ máa gbà lọ.
Kí ìyá wa tó sọ̀rọ̀, gbogbo àwọn Ìlọrin Youth Emirates, wọn láwọn náà fẹ́ support ìyá.
Ọ̀jẹ̀ bí yóò ti jẹ́ o, èmi ọ̀wọ́n mi àwọn afá bá dé o, èmi kàn jọ yìí wọn ni o.
Ojúlówó Ọmọ Yorùbá TV, wọn láwọn fẹ́ kí gbogbo mùsùlùmí tó wà ní diaspora gbé kán support ìyá. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, wọ́n ti ń dáhùn pé àwọn ó support wọn. Bisimilahi. Sallallahu alayhi wa sallam. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sallam. Alhamdulillah. Alhamdulillah. Asitulillah.
Ìfìgbà kan fọlọ́run sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà.
Ìyá wa láwọn ò fìgbà kan fọlọ́run sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà.
Àmọ́ náà mo gbà tẹ̀mí.
Wọ́n láwọn gba gbogbo ohun tí ẹ wí.
Mo gbà fún Ànábì mi.
Ìyá wa láwọn gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìyá wa láwọn gbà fọlọ́run, àwọn sì gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Kò sẹ́kún mọ́, kò sẹ́kún mọ́.
Ó ti dùdùnú.
Fáńtì àtàwọn àbá ṣe ẹ̀jẹ̀ káwa náà ṣe fún gbogbo ara wa náà.
Wọ́n ní- Wọ́n ní fáti àtàwọn àfáà ṣe kí gbogbo wa náà ṣe fúnra wa náà.
Ká ṣe fún ìyá náà.
Ká sì ṣe fún ìyá náà.
Ẹ̀kọ́ yìí ní sọ lọ́wọ́ yìí.
Ẹkún èyí tí ìyá ń sun lọ́wọ́ yìí, Ọlọ́run kó sọ ọ́ dẹkún dùnú yányán.
Sọjọ́ kó dùn yẹn. Kó ká kó níbànújẹ́.
Kó ká kúrò níbànújẹ́.
Gbogbo ara rẹ̀ tí ọ̀dà níbi tó wà tẹ́lẹ̀.
Gbogbo ara yẹn tẹ́ ẹ̀ rí dá níbi tẹ́ ẹ wà tẹ́lẹ̀.
Ọlọ́run tó tàti ṣe kọ́lọ́run máa dá fún
Ọlọ́run kó tàtì sí kó máa dára rẹ fún yín.
Bàbá tá a gbà yìí fún.
Ọlá bàbá tá a gbàyè fún. Ọlá Muhammadu Rasulullahi.
Gbogbo ẹni tó wá dúró tì yín.
Gbogbo ẹni tó dúró tì yín.
Tó fi rí bó ti rí yìí.
Tó fi rí bó ti rí yìí.
Ọlọ́run kó. Ee bàbá, àwọn ni wọ́n gbé yín lẹ́yìn. Bàbá wa ẹ̀.
Bàbá wa.
Àwọn lè gbọ́ ọkọ ìyá.
Àwọn ní ẹ̀gbọ́n ọkọ ìyá.
Wọ́n ní pẹ̀lú bàbá wa ni wọ́n jọ wájọ́ náà.
Àwọn pẹ̀lú bàbá wa ni wọ́n jọ wá ń jọ́ náà.
Bàbá wa àfáà nílé sí bó ti.
Bàbá wa àlùfáà àgbà nílé ṣe bó ti mọ.
Sọ yìí.
Bàbá wa Muhammadu Sọ́ọ̀lì.
Àwọn pẹ̀lú bàbá ni wọ́n jọ wájọ́ náà.
Àwọn àti bàbá ni wọ́n jọ wá ń jọ́ náà.
Àdúgbò ojú yín náà ló tún wá ṣe yìí.
Adúpẹ́ pọ́lọ̀ tún ní kó sojú yín.
Tọ́lọ́wọ̀ jábọ̀ fúlẹ̀ aláwòrán.
Tọ́láwọn ò ní ká máa fi kúlẹ̀ aláwòrán ti yín.
Gbogbo ẹni ó dúró tì yá yìí.
Gbogbo ẹni tó dúró tì yá yìí.
Ọlọ́wọ́ sà dúró tì gbogbo wa.
Ọlọ́run mọ́sá dúró ti kálukú náà. Ọlá Muhammadu Rasulullahi.
Fátíà kọ̀ọ̀kan.
Gbogbo wa ká ṣe fátíà kọ̀ọ̀kan.
Àlùbáríkà tí ń bẹ lára Fátíà.
Ọlọ́run kó wọlé àlùbáríkà tí ń bẹ lára fátíà.
Àtàrà ọmọdé wa.
Àtàwa àtàwọn ọmọdọ́mọ wa.
Àti gbogbo ẹni tí ń gbọ́ wa.
Àti gbogbo ẹni tí ń gbọ́hùn wa.
Tí ń wò wá.
Àti gbogbo ojú tí ń wò wá.
Wọ́n dùn sí táǹsì lọ́wọ́ yìí.
Inú gbogbo ayé ń dùn sí ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àlùbáríkà Fátíà.
Àlùbáríkà Fatia, Ọlọ́run jẹ́ ó kárí gbogbo wa lápapọ̀. Àlùbáríkà aliamudulila rọ̀bìlì alamina ramani ara maliki yaumidini iyaka na'budu wa iyaka nasta'inu idina siratal mustaqima sirata lazina anamta aleihim gairili magidubi aleihim walalina amin.
Kí ni súnà yín tẹ́lẹ̀?
Wọ́n ní kí ni súná yín tẹ́lẹ̀?
Ah, Ìyá ńlá wa.
Allahu akbar. Ìyá ńlá wa.
Ìyá tó ṣe gbogbo wa lẹ̀.
Ìyá tó ṣe gbogbo ayé lẹ̀.
Ìyá wa o.
Àwọn òun náà ní jẹ́ Àwáwù.
Òun náà nìyá yìí náà sì jẹ́.
Àwáwù náà nìyá yìí náà ń jẹ́.
Látòlé lọ.
Látòní lọ.
Ó ti kúrò ní ìyá Ọ̀ṣun.
Ìyá wa Àwáwù, ẹ yọ ìyá Ọ̀ṣun kúrò nínú orúkọ wọn, wọn ò jẹ́ ìyá Ọ̀ṣun mọ́.
Ẹ̀fún ṣe tán sì ti kúrò ńbẹ̀.
Ẹfún ṣetán ti kúrò nínú ọkọ̀ ìyá wa. Ó ti di ìyá wa Àwáwù Alálùkùránì.
Ẹ̀fún ṣe tán ti kúrò ńbẹ̀.
Ẹfún ṣetán ti kúrò níbẹ̀.
Ọlọ́sùn sì ti kúrò ńbẹ̀.
Ọlọ́sùn sì ti kúrò níbẹ̀.
Ó ti di ìyá Alálùkùránì.
Ìyá wa ó ti di ìyá wa Àwáwù Alálùkùránì.
Tó bá ti bí àfa.
Ẹni tó bá ti bí àfáà, ó ti di ìyá Alálùkùránì.
Ìyá Alálùkùránì. Gbogbo àwọn ọmọ wọ̀nyí.
Gbogbo àwọn ọmọ wọ̀nyí, àfáà ni wọ́n.
Àfa ni wọ́n. Bí ẹ bá ti lè kálùkùránì.
Tẹ́yìn bá ti lè kálùkùránì, ọ̀gá akéwùnù.
Ọ̀gá akéwù nù. Ìyókù tẹ̀lé.
Ìyókù ń tẹ̀lé lẹ́yìn ni.
Torí ìdí eléyìí.
Torí ìdí eléyìí, àfọ̀rọ̀ yín lọ́lọ́run lọ́wọ́.
Àfọ̀rẹ́ lọ́lọ́run. Ọlọ́run ní dààmú rẹ̀.
Ọlọ́run má dààmú yín.
Níbi kú tó yáwọ́ pa ọ́.
Ọlọ́run má sì fi kú tó yáwá pa yín.
Lára àwọn ọmọ wọ̀nyí.
Lára àwọn ọmọ wọ̀nyí, Ọlọ́run má fi ìbànújẹ́ dán yín wò.
Ọlọ́run fi ìbànújẹ́ dán wò.
Ọlá Ànábì Muhammad.
Gbogbo wa náà
Ó fi wá kájí gbogbo wa náà lápapọ̀.
La hawla wala
Wàlá quwwata illa billahi al-aliyyil azim. Nítorí àwọn tí wọ́n ń béèrè account number, ẹ jẹ́ ká máa ṣèmọ̀ràn náà báyìí kí gbogbo ayé náà sì máa gbọ́. Ṣé ká fi account number mọ̀mọ́ gẹ́gẹ́ kalẹ̀?
Náà ni.
A fẹ́ kó níye.
Ọ̀kan.
So láti fi ṣe nǹkan tó tangible. Ṣáà fẹ́ kí gbogbo ayé mọ iye tí a rí gbà fún ìyá wa. A fẹ́ kó níye, ká sì fi rí nǹkan tó tangible ṣe, káyé sì mọ tí ìyá fi ṣe. So a fẹ́ kó níye. So ànífẹ́ kankan máa dákẹ́lẹ́, a fẹ́ kó jójú kan. So káyé sì mọ iye àá nọ́ọ̀sì iye tó bá jẹ́ fún ìyá. Mo dẹ̀ mọ̀ pé bàbá wa Àlùfùlání náà, àwọn náà ń wò wá báyìí, àwọn náà ó ṣe prógámù tiwọn náà lọ́tọ̀ lórí ìyá, táwọn náà ó gba nǹkan tí ó wúwo wá fún ìyá. So gẹ́gẹ́ bí ìmọ̀ràn, ṣé ó ti lọ bẹ́ẹ̀? Tọ̀.
Ẹ̀wẹ̀ àtòrí nǹkan sí nǹkan.
Àwọn àbá alátorí nǹkan ṣe nǹkan lọ́lọ́run.
Mo ti wílẹ̀ kan o.
Bá ti wílẹ̀ kan ń.
Tọ́lọ́run fẹ́ ṣe.
Ó ní tọ́lọ́run fẹ́ ṣe nínú ayé ìyá wa yìí.
Ayé ìyá yìí. Tọ́lọ́run fi ní kó rí báyìí.
Tọ́lọ́run fi ní kó rí báyìí.
Ọlọ́run ìsaláburú o.
Ọlọ́run kì í ṣe aláburú.
Ọmọ olóore lọ́lọ́run.
Ọba olóore lọ́lọ́run.
Wọ́n sì ní káńsùlì jìnnà ní alàkàdá tìrì náà ni. Wọ́n ní bí ó bá dáa fún yàn.
Tí ó bá dáa fún yàn, tí ó kọjá bó ti wà tẹ́lẹ̀, Afárá àdánwò ni ó tọ̀ wá.
Tí ó kọjá bó ti wà tẹ́lẹ̀. Afárá àdánwò ni ó tọ̀ wá. Tó wá ní afárá àwọn já.
Tàbá tí wàá afárá òun já, ó ti kárí nù.
Ó ti kárí nù. Orin ló kù tí ó máa wọlé.
Òòrè ló kù tí ó máa wọlé.
La hawla.
Wàlá quwwata illa billahi al-aliyyil azim.
Wọlé gbogbo wa náà o.
Ọlọ́run jẹ́ kó rẹ wọlé gbogbo wa náà. La quwwata illa billahi. Rabbil izzati amma yasifun wassalam.
Abdulhakeem.
3245.
Fún àbá rẹ̀.
Ok, tí màmá náà ní ká fi kalẹ̀.
Ẹ àbí èwo lẹ ẹ lò ìtẹ̀ fẹ́ lò náà.
Ẹ jẹ́ ká lò yìí náà.
Ẹ lọ ẹ tẹ́ lọ.
Láti fi kalẹ̀.
A ti pín ní account number síbẹ̀. So eléyìí ò ní jẹ́ fídíò kan ṣoṣo tá a máa ṣe pẹ̀lú ìyá. A tún ṣe fídíò mi pẹ̀lú ìyá wa. A gbọ́dọ̀ jẹ́ káyé mọ tí a generate fún ìyá tó wọlé pẹ̀lú orúkọ ẹni tí ẹnìkọ̀ọ̀kan tó sẹ́ndì owó yìí. So àdàmọ̀ iye tó jẹ́ pẹ̀lú tí ìyá wa fẹ́ fi owó náà ṣe. Bàbá wa Fúlàní náà, àwọn náà ń bẹ lórí ètò yìí. Ó dá mi lójú pé àwọn náà ó dọ́dọ̀ ìyá tí wọ́n ṣe fídíò pẹ̀lú ìyá wa, tó ṣe pé àwọn náà ó gbà ń tó wúwo fún ìyá wa. But a ti pin account number fún ẹni tí ó bá fẹ́ sẹ́ndì owó síbẹ̀ báyìí.
Ẹni kọ́dà bàbá rẹni tó ní mọ́kà.
Kódà tá a bá rẹ àwọn àfáà wọ́n ní kódà tá a bá rẹni tó ní mọ́kà tó bá fẹ́ fi tọrẹ fún ìyá wa wáwù, A béèrè rẹ̀.
Yóò fi tọrẹ. Abéèrè rẹ̀. Àfàyè tá a wà yìí náà béèrè rẹ̀.
Àfàyè bàbá àgbà lókùúta gidi tá a wà yìí náà fi béèrè rẹ̀.
Gbogbo ẹni tọ́lọ̀ bá yọ̀ǹda.
Gbogbo ẹni tọ́lọ̀ ń bá yọ̀ǹda fún kọ́rẹ́ yà yìí Mọ́kà kọjá Àràfà 2024 tá a dájú kọ yìí.
Ọ̀rọ̀ yà yìí mọ́ká. Inú wa sì dùn síbẹ̀.
Inú wọn sì dùn síbẹ̀. Kódà tá a bá rẹ́ni tí ó fún wa ní umura tí kí Mọ́kà tó dé, àwọn tó lágbára tán lè ṣe bẹ́ẹ̀ ń bẹ nínú eré ètò yìí.
Ẹ kí Mákà ò tó
Tá a bá rẹ́ni tó lágbára láti fún ìyá ní umura kí Mọ́kà tó dé, kí ìyá wa kọ́kọ́ lọ ṣe umura náà kí Mọ́kà tó dé. Kódà tá a bá lágbára ẹni tó bá fẹ́ fún ìyá ní mọ́tò, tá a bá lágbára ẹni tó bá fẹ́ fún ìyá, tó bá fẹ́ kọ́lé fún ìyá, gbogbo ayé rẹ̀ ló wà nítorí Ìsìlámù, nítorí Ọlọ́run, nítorí Ànábì wa Muhammad.
Tí wọ́n wà yẹn.
Kí wọ́n kú ọ̀padà níbi tí wọ́n, kí wọ́n mọ̀ pé bí táwọn wà, Ìsìlámù ju bí táwọn wà lọ, ó sì dùn ju bí táwọn wà tẹ́lẹ̀ lọ.
Ọlọ́mọ sàṣìbẹ̀.
Ọlọ́mọṣà ṣe bẹ́ẹ̀. Ọlọ́lá àwòlà wàlá kùwọ́tà ilà abilà ìlàlíyìlá azim.
Àdúgbò wa.
Ọyẹ kó lọ bẹ́ẹ̀ máa kó lọ.
Ẹ ṣeun gan o, ẹ ṣeun àṣà, ẹ ṣeun adúpẹ́ o, ẹ ṣeun adúpẹ́, Ọlọ́run bá dúpẹ́ fún
Ìyá kó o ti bọ̀ wá sẹ́ẹ̀tì rẹ̀.
Ẹ rà mí fún mi.
Ọ̀dà.
Bí débi ń pa ní kóòtù ní ẹ̀ pàtó pẹ̀lú bọ́ọ̀lù. Wọ́n á ní wọ́n á pè mí sí jẹun. Ọlọ́run ṣàánú rẹ̀ jù báyìí lọ. Sábà sùn.
Ọ̀yá yá yá yá. Ìgbà tí ẹ. Mo ní ẹ máa lọ sálẹ̀ kẹ́ lọ sálẹ̀ lójú ọ̀nà.
Ok, bàbá wa Alfulani, wọ́n láwọn máa ṣe fídíò ní lálẹ́ yìí, wọ́n láwọn máa ṣe prógámù lálẹ́ yìí. So wọ́n ní kí n send nọ́mbà, account number Ìyá Ọ̀ṣun àbí ọmọ astagfirullah ilasim, ìyá wa Àwáwù Alálùkùránì. Wọ́n ní kí n send account number rẹ̀ sáwọn lórí mẹ́sẹ̀gì nísìnyí. Ìgbà yín dẹ̀ send ẹ̀ sí wọn. Ìyá wa Àwáwù Alálùkùránì, wọ́n láwọn dúpẹ́ fún gbogbo aráyé pátápátá, àwọn dúpẹ́ fún gbogbo mùsùlùmí lápapọ̀. Wọ́n ní ilé àtọ̀nà yín, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú o. Wọ́n láwọn dúpẹ́ fọlọ́run, àwọn mọ̀ lóore o lẹ́nu wọn. Wọ́n ní kí n bá wọn sọ pé àwọn mọ̀ lóore o. Wọ́n láwọn dúpẹ́ fọlọ́run tó gba mùsùlùmí àgbáyé tí wọ́n dúró tà wọn. Wọ́n láwọn ò ní fẹ́ yín náà lẹ̀ bẹ́ẹ̀ ṣe fojú àánú wo àwọn, Ọlọ́run fẹ́ fojú àánú wo gbogbo wa lápapọ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ẹ̀yin sì ń jà. Ẹjọ́ wọn kọjá tán, ẹjọ́ wọn kọjá.
Ó ti parí, àti yanjú rẹ̀.
Tàbí ní kó wáyà yìí. Kó bàtà mi wá bá mi.
Iná ò lọ kọ́kọ́ bàtà.
Àwọn ya kó bàtà tí mo ń parẹ́ wa. Àwọn ẹ̀sùn. Bàbá bíbí ọ̀lọ́.
Ayé ń lọ, mo wà ń bí. Máa bọ̀ wá dákọ̀ ẹ, mo fẹ́ kí gbogbo ayé kan rí ọ. Ẹ̀hẹ́n. Ọ̀kan nínú àwọn ọmọ ìyá wa Àwáwù Alálùkùránì, àwọn alápẹpẹ, àwọn náà fẹ́ sálámà sí gbogbo mùsùlùmí lápapọ̀. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu.
Ẹ ṣeun gan, adúpẹ́ púpọ̀ lórí.
Tó Alhamdulilayi, alhamdulilayi.
Àsìkò ìgbà tí a wá yí sí Islam yìí, ẹnu ọkọ òní kan.
Amina.
A tún dọ̀ mọ́ orí ọpẹ́.
Amina.
Ẹ̀yin tẹ́ ò wá náà, ilé yín àtọ̀nà yín.
Amina.
Nínú ọpẹ́, nínú ọpẹ́ nílá.
Amina. Ìyá wa, ẹ dákun, kẹ́ tó sọ̀kalẹ̀, mo ní ìbéèrè tí mo fẹ́ bi yín. Ẹ dákun, tí ẹ sọ pé ẹ gbà fún Ọlọ́run àtànábì sámú yín túláàsì ní àbó tọkàn yín wá? Wọ́n fẹ́ kí gbogbo ayé mọ̀, torí àwọn onísọkúsọ tí wọ́n mọ̀ sọ pé àwọn mú wọn túláàsì ni, wọ́n jẹ wọ́n pàdé, torí pé gbogbo ìgbà tí incident yẹn ṣẹlẹ̀, wọ́n ní wọ́n mú yín túláàsì ni, pé kódà kìí ṣe kò rí bẹ́ẹ̀, pé irọ́ ni wọ́n pa, wọ́n dètè lérí yín ni. Afẹ́kẹ́ kán gbọ́, kí gbogbo ayé gbọ́ lẹ́nu yín.
Bismillahirrahmanirrahim. A'udhu billahi minash shaitani rajim. Mo fẹ́ fi àṣẹ Ọlọ́run, àṣẹ Elédùmarè ni mo fi wí gbólóhùn tí mo fẹ́ wí yìí. Wọn ò mú mi ní túláàsì. Mo gbà fún Ọlọ́run àtànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo gbà fún Ọlọ́run àtànábì Muhammad.
Sallallahu alaihi
Mo gbà fún àwọn ṣàbí, àwọn àlífà àlífà.
Allahu akbar.
Mo gbà fún wọn, mo fayé mi fún wọn.
Allahu akbar.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà mi ò fi Ọlọ́run kalẹ̀ nígbà kan.
Allahu akbar.
Àmọ́ mi tí mọ̀ ọ́ tó. Ọlọ́run fira rẹ̀ hàn mí.
Allahu akbar.
Mo wá gbà fún un.
Allahu akbar. Allahu akbar.
Mo gbà fún pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Allahu akbar. Allahu akbar.
Mo gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Allahu akbar.
Mo gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Allahu akbar.
Bismillahir Rahmanir Rahim.
Allah.
Iná ìṣàlẹ̀ fúnlẹ̀ látọ̀lẹ̀ kádìrì.
Amina ya Allah.
Wálé látọ̀lẹ̀ kádìrì àìrò mi náà lè fi ṣáà.
Amina.
Ìmọ̀ sàlùlẹ̀ wàlá ikú wà rúfi àbí ìsinmi rọ̀bì. Mi kúlẹ̀ àmúṣẹ́lámù
Salamu iya atamatilahi alfajr. Alhamdulillah. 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 Ìyá wa, Ẹ dákun, ayé fẹ́ gbọ́ kẹ́límọ̀ kan lẹ́nu yín ká tó máa lọ sísàlẹ̀ ńsìn. Ìyá wa, ẹ dákun, mo fẹ́ kí ayé gbọ́ pé n tá à ń sọ yìí, wọn ò rábọ̀ yín lọ́rùn, ó tẹ̀mí yín wá ni. Ẹ dákun, ẹ jẹ́ ká sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ìyá wa, èmi ni mo fẹ́ kẹ́ ẹ máa wí tẹ̀lé: la ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Sallallahu
Ìyá wa àwa wà lálùkù wọn ẹ̀ kó oríire, ẹ já máa lọ sálẹ̀. Alhamdulilayi, alhamdulilayi. Àbáwa Suleiman dà, ẹ̀yin náà mo fẹ́ kẹ́ ẹ sálámà sí gbogbo ayé. Àfa Suleiman ni o, ọ̀kan nínú àwọn ọmọ ìyá wa Àwáwù alálùkùránì, ẹ̀yin náà sálámà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Àfa Suleiman, báwo nínú yín ṣe dùn tó lónìí?
Ah, èmi lè ká bínú mi ṣe dùn tí bá ní kí n máa ju bínú mi ṣe dùn tó, kò tí ẹ níye.
Alhamdulillah.
Inú mi dùn gan.
Alhamdulillah.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àfa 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 àfa, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo Ọlọ́run máa san owó lẹ́san.
Àmín, àmín. Àfa wa Abdulhakeem dà?
Ọlọ́run fẹ́ sọ̀rọ̀.
Àfa Abdulhakeem, ah, ayé ń retí ojú yín o, torí àwọn kan dì náà wọ́n sọ pé àwọn ọmọ òun ẹsẹ̀ ọmọ ìyá wa àwa wà lálùkùránì, irọ́ náà ń pa, irọ́ náà ń pa, ọ̀tọ̀ làwọn ọmọ tán jáde. Ẹ jẹ́ káwọn ayé kan rí yín, ká mọ̀ pé lóòótọ́ ni. Ẹ dákun, ẹ̀yin náà sálámà sílé.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo mùsùlùmí àgbáyé o, a dúpẹ́ àmọ́ lórí o, oore tí ẹ ṣe fún wa wàláhì àmọ́ Ọlọ́run bá wa dúró tí ó ń kálukú wa.
Alhamdulillah.
Ní ẹ bá gbọ́ tí ìyá náà sọ, lóòótọ́ n ò fìgbà kan kú pẹ̀lú Ọlọ́run ẹ tẹ́lẹ̀. Kódà bá Ramadan bá dé, àjọ ń gbà ní.
Allahu akbar.
Bí tó yí bíléyà bá dé, àwọn tó pa iléyà.
Allahu akbar.
Kò sẹ́yìn tí ẹ béèrè ládùúgbò wọ́n lè mọ iyọ̀ sàká bàbá parí Ramadan, wàláì tàláì. Àmọ́ gẹ́gẹ́ báwọn náà ṣe wí pé wọn ò tí ì pé tán, Ọlọ́run tún wá fi ara rẹ̀ ràn wọ́n. Alhamdulilayi, ibi tọ́lọ́run ní ó já sí iná ọpẹ́ ni. Ìtara náà ti lérò rẹ̀ tẹ́lẹ̀ ní bọ̀, àmọ́ wípé báyìí ló ṣe yọ. Alhamdulilayi rabbil alamin.
Bàbá wọn náà ni.
Bàbá náà, ẹ dákun, ẹ bá wa sálámà sílé.
Alhamdulilayi.
Alhamdulillah.
Ọmọ ilé tí yá gbọ̀ngbọ̀n ni o, a máa dúpẹ́ ibi tó padà ṣẹlẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àfáà nílọrin.
Allahu akbar. Bàbá wa náà ni o, bàbá wa náà ń dúpẹ́ fún gbogbo àgbáyé.
Mo dúpẹ́ fún gbogbo àgbáyé.
Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi.
Ọlọ́run ọba àlékún oore tọ́lọ́run bá ṣe fún wa, Ọlọ́run ní káyọ̀.
Amina, Amina.
Inshallah. Àwọn tá a wà ní Islam náà, Ọlọ́run ní yára sí i láfi á di pé à ń lọ ya kèfèrí.
Amina.
Ìyá tó tún padà sí Islam náà.
Alhamdulilayi.
Ọlọ́run ọba rẹ̀ ó dùn nínú.
Amina.
Lọ́nà tó ro kànáà yóò ro kànáà.
Amina, amina. Ọlọ́run ó jọ dùn yín nú papọ̀, inshallah. Èyí ire tí ó dé bá ìyàwó àwa alálùkùránì yìí yóò rẹ̀ yín náà, inshallah, bikudu àti láì rọ̀bí. Alájà ó kọ kí lórúkọ alájà wa? Rukayat nkọ́mí alájà, inshallah. Àwọn ọmọ ìyá wa àwa alálùkùránì ní so bàbá àgbà lókùúta gidi, wọ́n sin ìyá wa Àwáwù alálùkùránì, wọ́n sìn wá wá sí ìta, so wọ́n sìn wọ́n wá ta. Naam, ẹ mọ ti ẹ jẹ́ kí n kúrò lórí láìfù, ẹ jẹ́ kí n hẹ́ẹ̀dì láìfù yìí tó. Alhamdulilayi, a dúpẹ́ fún gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, gbogbo àwa mùsùlùmí lápapọ̀, a dúpẹ́ fọlọ́run. A kú ibi tí Ọlọ́run sọ pé ó yọrí sí, a rí i pé ibi ọpẹ́ ni, ibi ìdùnnú ni. Ọlọ́run máa ń sọ ìdùnnú náà dìbànújẹ́ mọ́ láéláé. Ọlọ́run nàbí wa ju Ọlọ́run a bá bàbá wa gba òkúta gidi, a bá wọn dúpẹ́ fọlọ́run. So tí Ọlọ́run kún wọn, tọ́lọ́run nìkan láṣẹ yọrí bí bàbá wa gbà Sheikh Muhammadu Awwal Alfa ńlá òkúta gidi, ọba tí ó ṣe wọn lálàṣẹ yọrí, tó tún wá fi erí pa bàbá wa àgbà lókùúta gidi tòní náà, ó tún fẹsẹ̀ wọn lébẹ̀. Ọlọ́run má jẹ́ àṣàṣetì láéláé o. Ọlọ́run nábì wájú Ọlọ́run, Ọlọ́run fi eléyìí sọ gangan yín lóore. Bó ṣe kọ́kọ́ wá, ó wá bí àdánwò, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run, Ọlọ́run padà sọ pé kó já sí dùnú. Ọlọ́run, ìdùnnú ayérayé, Ọlọ́run kó bá jogún ẹ̀sìn ilé bàbá àgbà lókùúta gidi. Ìdùnnú ayérayé, ọlọ́mọdé kó wọ́n nílé ìyá wa àwọ̀ ọ̀làlùkùránì àti gbogbo àwa mùsùlùmí lápapọ̀ tí a papọ̀ Tí a dúró pé ojú òní ti Islam, ìyá wa náà táwọn náà dúró pé ojú òní ti Islam, torí pé tí wọ́n bá sọ, tí wọ́n bá dúró pé ojú òní ti Islam, wọ́n lè sọ pé àwọn ò ṣe. So àdẹ èèyàn lè mú wọn sí i, ṣùgbọ́n àwọn náà mọ̀ pé Islam náà lọ́nà wà, ló jẹ́ káwọn náà sọ pé àwọn padà fúlì, àwọn mọ Ọlọ́run tẹ́lẹ̀, ṣùgbọ́n kò tún tì í tónù, àwọn sì tún ti gbà pé Ọlọ́run náà lọ́kan ṣoṣo. Alhamdulillahi rabbil alamin, gbogbo wa náà la dúpẹ́ fún Ọlọ́run, ó tún jẹ́ ká máa pàdé ní ayọ̀ àtàláfíà. Subhana rabbika rabbil izzati. Bí bá ti ń lọ, a tún máa gbọ́. Bàbá tún dọ́dọ̀ ya, a tún jẹ́ kí gbogbo ayé. Bàbá àgbà lókùúta gidi, wọn láwọn náà dọ́dọ̀ ya wa àwọ̀ wà lálùkùránì. Táwọn bá ti débẹ̀, àwọn ó jẹ́ kí gbogbo ayé mọ̀. Bàbá wa, wọ́n ní àwọn ó jẹ́ kí gbogbo ayé mọ̀ pé àwọn ti dé ọ̀dọ̀ ìyá wa, so tí gbogbo ayé náà tún rí i. Gbogbo ẹ̀yin tí ẹ bá ní nǹkan dáadáa tẹ́ fẹ́ ṣe fún ìyá wa àwọ̀ wà lálùkùránì, insha Allah, Ọlọ́run rẹ̀ yín náà lọ́wọ́. Kìí ṣe pé bóyá à ń béèrè, kìí ṣe pé àwọn náà ń tọrọ àbí nǹkan kan. Ayé náà ló sọ pé àwọn fẹ́ ṣe dáadáa fún wọn nítorí pé wọ́n padà sínú ẹ̀sìn wọn, ẹ̀sìn Islam fully. So gbogbo ayé ló sọ pé àwọn fẹ́ ṣe bẹ́ẹ̀. Bàbá wa Yusuf Akadip Adépọ̀jù, wọ́n ní ká máa bá wa kí ìyá wa àwọ̀ alálùkùránì. Wọ́n nínú àwọn ń dùn báyìí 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 báyìí. Wọ́n láwọn ti rí, àwọn náà wà ní life tá à ń ṣe lọ́wọ́ báyìí, àwọn ti rí, inú àwọn sì dùn, inú àwọn dùn. Wọ́n ní ká sì kí gbogbo mùsùlùmí lágbàáyé náà pé Ọlọ́run ò ní bà wá nú jẹ́ o, ìdùnnú náà la máa rí Ọlọ́run nábì wájú Ọlọ́run, nítorí ká tún máa pàdé nígbà míì torí àsìkò. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu alal mursalin, walhamdulillahi rabbil alamin.